Nọ̀físàtù bínú para ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ló gba ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Nọ̀físàtù Lateef, obìnrin ẹni ọdún 22 tó wá láti ìlú Nkwawetoase ní agbègbè Ashanti lórílẹ̀‐èdè Ghana, ti ṣe bẹ́ẹ̀ dá ẹ̀mí ara ẹ̀ légbodò nítorí ìfẹ́. Ikú ọmọbìnrin yìí tí wọ́n ló kó gbogbo àwọn ará àdúgbò náà sínú ìbànújẹ́ ni wọ́n ló ṣẹlẹ̀ nítorí tó ń ṣe iyèméjì nípa ọkùnrin tó fẹ́ fẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ìfura tí Nọ̀físàtù ní sí ọ̀rẹ́kùnrin ẹ̀ pé bóyá ó ń ṣojú méjì pẹ̀lú òun ló mú kó bẹ ọ̀rẹ́ ẹ̀ lọ́wẹ̀ kó bá òun ṣiṣẹ́ kan. Iṣẹ́ tó rán ọ̀rẹ́ ẹ̀ ní láti máa fọgbọ́n fẹ́ ọ̀rẹ́kùnrin ẹ̀ láti lè fi mọ irú èèyàn tí ọkùnrin náà jẹ́ gan-an. Ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí ọ̀rẹ́ tó fi dé ọkùnrin ẹ̀ kọ̀ tí kò fún un níròyìn bí nǹkan ṣe ń lọ àti irú èèyàn tọkùnrin náà jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tó rán an. Èyí tó burú jù tó sì bà ọkàn olóògbé jẹ́ ni bí ọ̀rẹ́ ṣe kúkú sọ ọ́ di tòótọ́ tó sì ń fẹ́ ọ̀rẹ́kùnrin Nọ̀físàtù yìí lọ. Ọ̀rọ̀ náà lìjà láàrin Nọ̀físàtù àti ọ̀rẹ́kùnrin ẹ̀ fún bí oṣù kan ni wọ́n fi fa ọ̀rọ̀ náà, àmọ́ tí kò yanjú. Èyí ni wọ́n ló kó Nọ̀físàtù sínú ìrònú ńlá. Nígbà tó gbé e títí tí kò ríbi gbé e gbà ló bá gbé májèlé jẹ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kejì ọdún yìí. Àwọn èèyàn agbègbè náà du ẹ̀mí ọmọbìnrin yìí. Ilé ìwòsàn ìjọba Nkwanwe Government Hospital ni wọ́n sáré gbé e lọ lọ́jọ́ náà. Láti bẹ̀ ni wọ́n ti tún darí wọn lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Komfo Anokye Teaching Hospital, níbi tó ti padà kí ayé pòdìgbò ṣe nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kejì yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.